Speaker yìí ìta ló wà. Ló tẹ́ fi ká sínú lẹ́yìn báyìí. Ṣé ẹ̀yin tẹ́fẹ́ wà níbi lẹ́fẹ́ máa gbọ́ ni àbáwọn aláta? Èyí tó wá ṣẹ̀ wá láti ta lẹ máa gbọ́. Ló tẹ́yìn gangan ò ní speaker ní ìta yẹn gangan ló important sí wọn. Ẹ́ ẹ plan pé kẹ́ ẹ ṣe speaker kékeré kan sí wa. Ẹ ṣe náà. Iṣẹ́ tẹ́ fi máa tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jẹ́ káwọn ará àtàwọn gbọ́ lábàs. Ní máa ní mi lára kó sẹ̀ máa wá láti ìta báyìí. Ẹ̀yin tá a fẹ́ bá sọ̀rọ̀ gangan, táwọn yẹn bá gbọ́ wà, alhamdulillah. Wọ̀nyí yìí gangan ni àánú àti. Oore Ọlọ́run ni fún wa wípé a lè jókòó síbí báyìí bá ṣe jókòó yìí. Ṣe bá mọ̀ bẹ́ẹ̀. Báwa ṣe ń ṣe sáàyù, à make effort pé à ń bọ̀ wá sí class, àwọn kan lọ bòmíì náà. Ọlọ́run bá sọ pé wa in kuntum ta'lamuna fa innahum ya'lamuna kama ta'lamun. Gbogbo tẹ́ bá ń ṣe tẹ́ ẹ̀rù pé rí ìnira ń bẹ, àwọn tí ò ṣe tí wọ́n ṣe ìranù náà rí ìnira ń bí wọ́n ṣe. Wa tarjuna min Allah ma la yarjun. Àmọ́ yìí lágbẹ̀kẹ̀lé kan lọ́dọ̀ Ọlọ́run, àwọn ò nílò àgbẹ̀kẹ̀lé yẹn. Àwọn kèfèrí, ó ń bẹ nínú ẹni tí í ṣe mùsùlùmí, ẹwà dúró òfò tó ń nu ẹ tó bá ẹni náà, tó sì jẹ́ pé kò ní owó kankan ní ayé tàwa yìí. Bí Yorùbá ó ṣe sọ, wọ́n ní ó ta òsì ju èkúté ṣọ́ọ̀ṣì lọ, torí kí yóò jẹ́ kò ní ayé, kò tún nírètí lálùkìyámà. Báyìí ṣe wà yìí, díẹ̀díẹ̀ díẹ̀ nínú gbogbo ọ̀nà tá ń tọ̀, a tún lè mọ́ ní orí mi sì mì lánàá, orí mi mì ẹni pé ọ̀rọ̀ tí mo sọ ìpè yẹ kí n sọ lódodo. Hifdhul lisan min hifdhil qalb. Tí yẹn bá fẹ́ rọ́kàn rẹ̀ ṣọ́ gbogbo nǹkan tá ń ṣe, tó bá dá rẹ̀ tìyàn síbi tó dá, èèyàn ṣe dáadáa. Ala saluhat saluha al-jasadu kullu wa idha fasadat fasada al-jasadu kullu. Ọkàn ní amirul jasad. Tí yẹn bá fẹ́ rí ọkàn rẹ̀ ṣọ́, tó bá ṣe hifdhul lisani yìí, yóò rí ọkàn rẹ̀ ṣọ́ sọ́. So àwọn èèyàn wá wà tó jẹ́ pé gbogbo tí fi ń sin lọ́hùn, gbogbo tí ń ṣe pápátá kò jẹ́ mùsùlùmí, ń sì nira rẹ̀ lára bóyá múra. Inna sami'na, òun gbọ́dọ̀ máa ka Qur'an, òun gbọ́dọ̀ máa ṣe báyìí, gbọ́dọ̀ máa ṣe báyìí. Alhamdulillah, kọ́lọ̀ kó bá yẹn sí. Ẹnìkan náà ní pèpè ńjọ́ kan táwa náà fi gbọ́ àbí inna sami'na munadiyan yunadi lil imani an aminu bi rabbikum fa amanu. Bí àwọn èèyàn ṣe ń polówó product tí wọ́n ní náà ni àwọn ọmọ kí ó táwa náà jẹ́ láwọn náà polówó nǹkan táwa náà ní. Òun náà látún polówó débi ìbàyí lálẹ́. An aminu bi rabbikum, ẹni gbàgbọ́ sọ́lọ́wọ́ bá yín. Fa amanna, àwọn wá sí wà náà àwọn tó gbà. Inshallah, mo subscribe sí nǹkan tẹ́ sọ yìí. Fa amanna yìí, fáà yẹn ṣe tú ní fáwò alfasaha, èèyàn mọ́ ìrọ́bù táwọn afá fún wọn wá sí gbogbo yẹ kó ṣe tú ẹ̀ tó ṣò pé nǹkan lọ pé kìí ṣe ẹ̀kan tá gbọ́ gángbà míì. Èèyàn wíwí wa agbọ́ gbọ́ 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 kagbọ́ ah ẹlòmí ẹ̀kan tí ẹ̀, ẹlòmí kìí ṣe ẹ̀kan ó gbọ́ tó padà ní wọ́n gbà ṣe pé ní ó ní asùlù tó ní kálukú wà tẹ́lẹ̀. Àwọn ẹ̀sìn tí ò kọ́ kéèyàn má ṣe ranù, àwọn ẹ̀sìn tí ẹ̀sìn ò sì ní wúlò fún yàn tí ò bá shape life èèyàn. Gbogbo tá à ń fi sóríire láyé, do and don't náà ni. Gbogbo ẹni tó bá túra rẹ̀ lè dìdàkudà. Bẹ́ẹ̀ ṣe wáyé nísìnyí, tẹ́ bá jẹ ṣúgà tó bá ti pọ̀ jù, ìgbà náà lẹ́yìn náà rí ní health yín pé kò dáa fún yín mọ́.
Ìyẹn lè kú kíá, àbí? Ṣùgbọ́n dùn, àmọ́ ẹ mọ̀ pé á so nǹkan kan, guide kan ló wà fún ọpọlọ tó sì mọ̀ pé mi lè jílé, ó dá ara jẹ díẹ̀. Níbi bá ṣe ń gbélé ayé, kí ẹ mọ́ wà ní guide kankan tó ń guide yẹn. So àwọn sàhábà ní inna sami'na munadiyan yunadi lil imani an aminu bi rabbikum fa amanna. Gbàtà Nábì alayhi salatu wassalam tó bẹ̀rẹ̀ sí pépè, kam yujib minan nas, èèyàn mélòó ní dáhùn? Fi dúníà kulli al-yawm, fi dúníà al-yawm yujadu ma yafuqu ala billion, billion, alfa alfi alf, alfa alfi alf, 1 billion, more than 1 billion Muslims. Àwọn as-sahabatul kiram al-awwalun wọ́n sì sọ pé ana thani ithnain Abubakar, in lam tansuruhu faqad nasarahu Allahu. Idh akhrajahu alladhina kafaru thaniya ithnain idh huma fil ghar qala li sahibihi la tahzan inna Allaha ma'ana. Wa fil hadith qala Abu Bakr as-Siddiq law nadhara ahadahum qadamat, yani law كيف قال لو أبصر أحدهم تحت قدميه لا أبصر، لو نظر أحدهم تحت قدميه لا أبصرنا كما قال. Àwọn tí lè wáyé tó bá sì wo gìgísẹ̀ wọn ni wó rí wa. Qala lahu Rasulullah, Ọlọ́run bá sì ń gbọ́ nǹkan tí wọ́n sọ. Qala ma dhannuka ya Aba Bakr bi ithnayn Allahu thalithuhum, wọn ò lè rí wa. Ẹwọ confidence. هذه نبوة ìjá nàbí Ọlọ́run. Lẹ́yìn Allahu thalithuhuma. Bẹ́ẹ̀ náà ni Musa náà alayhi salatu wassalam. A inna lamudrakun, qala kalla inna ma'iya rabbi sayahdin. Tíyàn bá ti níṣẹ́ tíyàn máa ń ṣe dáadáa tẹ́lẹ̀, kó tó di wípé àsìkò wàhálà dé, èyàn lè sọ kálà, láìláì kò ní ṣẹlẹ̀ sí mi. Bẹ́ẹ̀ tó jẹ́ pé khalata amala salihan bil fasid, àtiṣẹ́ tó dá àtiṣẹ́ tí ó dá ní dà papọ̀, bó wá mọ́sásí lè ní ìgbà. Fasahabatul kiram thaniya ithnain Abubakar, wọ́n tó lọ báwọn tó lọ báwọn, àwádìí anábì kú alayhi salatu wassalam, wa nahnu al-yawm nafuqu ala billion, 1 billion. Kánábí wá jákàmá níjọ́ náà, a rí ẹni ìyàn lé ní tó yẹ pé Ọlọ́run ó ràn wọ́n lọ́wọ́ níbi ẹ̀sìn débi pé wọ́n lè rí project láti Saudiya àbí látàwọn ìlú Lárúbáwá mi pé à fẹ́ kọ́ mọ́ṣáláṣí fún yín, mọ́ṣáláṣí tó wọ́ ti bí 100 million, 200 million, ẹgbọ́rí àìmọye ẹ̀, 500 million, 1 billion, 1.5 billion, 2 billion. Orí ẹni ànábì sí sùn tó ikú sallallahu alaihi wasallam, ẹni tó wá pèpè sẹ́sìn yẹn gẹ́gẹ́ orí ẹni. Kánábí wá já kàmọ́ ńgbà náà, kó wá já kàmọ́. Àwọn tó sì ran ànábì lọ́wọ́, age bracket wọn wà clear. Inna sami'na munadiyan yunadi lil imani an aminu bi rabbikum fa amanna. Agbátẹ́nìkan pèpè náà ni an aminu bi rabbikum fa amanna, àsìgbà fa amanna ìmùsọ̀mọ́ kó lè jẹ́ pé so many things tardad lọ́bọ̀ àìmọye. Kama qala Amr ibn As, qala inni marartu fil hayati ala thalathi Ahwal, ay kama qala alayhi salatu. Aw ala thalathati ahwal. Three steps ni mo tò láyé mi kí n tó débi tí mo dé yìí. Wa kuntu fi marratin thalathi atbaq. Three levels. Number one ni pé kana Muhammad alayhi salatu wassalam abghadu an-nas ilayya. Tó bẹ̀rẹ̀ sí pé mo kó ìrà yìí. Ọ̀kọ̀ já ní rajulun, ọkùnrin kan sọ bẹ́ẹ̀ fún mi rí. Bàtà wa ní chase quarters sí bíbáyìí. Ó lóun hate mi gan. Ọkùnrin náà, ọlọ́ àdáwò lọ, ó sí yóò sì dì sí yóò. Ọlọ́run jẹ́ Ọlọ́run mú bẹ́ẹ̀ fún kọ́lọ́n kó bá gáìdì rẹ̀. Kí nìdí? Ẹnìkan wà tí wọ́n jọ máa ń sọ̀rọ̀ fàṣà. Ìrò pé wọ́n bá débi zina, àmọ́ wọ́n jọ sọ̀rọ̀ fàṣà. Ẹni náà wá wá sí halqa níjọ́ kan. Ẹ ká súnmọ́jú. Orí àwọn obìnrin. Ẹni náà wá wá sí halqa níjọ́ kan. Lẹ́yìn náà, ó wá gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ kan, Ọlọ́run wá ló ń sábàbí fún. Ah, ó ní àwọn olè mọ́ pera àwọn tó kò tí ẹ̀ ṣe ká. Gbìyànjú kan wọlé gbá pé nǹkan àwọn ọ̀rọ̀ tí ò sì dá ni wọ́n máa ń sọ. Ó ní kò kà gbé kọ́ọ̀lù ó máa ń jọ kìí. Ah, kí ló dé o? Ó ní lẹ́yìn ìgbà náà, ó wá káwọn lára, ó dùn òun, wá, ah, kí ló ṣẹlẹ̀? Òun ṣàn wájí ẹ̀. Àtà ó sọ fún pé òun ò nírú nǹkan báyìí láyé o, òun fẹ́ pàdé Ọlọ́run bá dáadáa. Ẹ̀yìn bí làwọn ń gbà náà. Òun fẹ́ pàdé Ọlọ́run bá dáadáa o. Òun ò ṣerú nǹkan báyìí mọ́ láyé tó. Ó ní wọn máa ń ṣépè fún mi pé, ah, mi ó bà business òun jẹ́, ó bà relationship òun jẹ́, tẹ́ mọ ọkàn rẹ̀ dọ̀tí gbà náà. Òun náà wá wá ń jọ kan. Ó ní, ah, òun wáyé pé kó wá ní wọ́n sọ gan. Ó sàwá. Aláwọ̀kọ́ ẹlẹ́kejì nígbà tó di wá, ọ̀nà ìbá lọ gé sókòtò ní bá fọ́, tó bá fi rọgbà lẹ̀. Tó ti wá pẹ́ lẹ́yìn ìgbà náà wá sọ fún wa. Inna sami'na munadiyan yunadi lil imani an aminu bi rabbikum fa amanna. Àwọn sàhábà náà gbọ́ bá náà ṣe gbọ́ iná fa amanna, wọ́n sì nígbàgbọ́. So bá amanna, báwa náà ṣe ń pèpè yìí o, tá ń polówó nǹkan táwa náà ń ta yìí. Thousands of people ń polówó nǹkan míì. Kò mọ nǹkan tí ó ṣe. Kó tó kúrò nílé, ẹlòmíì exposure school náà ni ó kó bá, gbà tó dé school tán, kò wà guided. Kódà ẹlòmíì rò wípé, ó rò wípé à, tó ń bá sin lọ́hun, yóò deprive o. Ọlọ́run yìí ṣe bẹ́ẹ̀ pẹ̀lú yẹn. Ọlọ́run kìí ṣe bẹ́ẹ̀ pẹ̀lú yẹn. Wa ma kana Allahu liyu'adhibahum wa anta fihim. Wa ma kana Allahu mu'adhibahum wa hum yastaghfirun. Wa ma kana Allahu liyu'adhibahum wa anta fihim. Ọlọ́run ní fìyà jẹ wọ́n tí wà náà bí bá wà pẹ̀lú wọn. Wa ma kana Allahu mu'adhibahum wa hum yastaghfirun. Gbogbo ìgbà kí ìgbà tí wọ́n bá sì dáṣẹ̀ tí wọ́n lè rò pé, ah, lórí mo fi wá ṣe báyìí, mo mọ̀ pé kí ní yóò dá. Ọlọ́run ní yín sì mọ̀ foríjì wọn. Tó ṣáà tó máa dájú ẹ̀ pé, ah, kí ní yóò dá. Agbára Ọlọ́run máa sì wá gbìyànjú lórí dáadáa. Wa hum yastaghfirun. So, inna sami'na munadiyan yunadi lil iman, ọ̀nà gbogbo adébí báyìí. Àwọn èèyàn wá wà tó yẹ pé tá ń ṣe yóò wọ́n ṣe pàápàá. Àwa, I need more more classes. Tó wá tún dàárọ̀ làkátún wá, tó wá tún dìrọ̀lẹ́ làkátún wá. Why? Aburú tà ń rí pọ̀ ju dáadáa tí wọ́n pè wá sí lọ.
Immediately tá bá ti jáde nínú mọ́sálásí yìí, ọ̀rọ̀ tá sọ délé gan, torí pé ó ní bá ṣe rí ká tó wá síbí báyìí. Díẹ̀díẹ̀ náà lọ́lọ́run máa ṣàánú wa. In tá máa sọ láàrin ara wa gan, ẹlòmíì kò tí dòdòdó lẹ́mìí ẹ̀, ó sì máa wò pé ah ah, ó rò pọ́lọ́ ó deprive wọn of nǹkan dáadáa. Rárá o. Hammad bin Salama, Hammad bin Salama al-Basri rahimahullah, ó ní law khuyyirtu bayna muhasabati Allah wa muhasabati ummi lakhtartu muhasabata Allahi ala muhasabati ummi. Ìgbà tí àwọn ilé ìmọ̀ Ọlọ́run ọba dé ògóngó, madha taquluna anil ummahat, kí lẹ fẹ́ sọ nípa ìyá? Ẹn tó fẹ́ràn èèyàn tó wà safa'ul wuddi bayna walida wal walida, láàrin ìyá àtọmọ ló wájú safa'ul wudd, àfihàn tó bá jẹ́ bil iman. Máa sì sọ fún yín pé ìyí tá mọ́ fẹ́ràn wa torí tọ́lọ́run bá lè ju ti ìyá àti bàbá lọ ńgbà mi. Ṣe mọ̀ṣá tó bá claim tí a mọ́ á ń lè tó bá tún á já máa bil Islam, torí pé kò sí òkúwà tó lágbára mọ́ ní ìwílé tanzọ̀ ìkọ́sí kò sẹ́n tó ní sùúrù mọ́, kò sẹ́n tó ní sùúrù mọ́. Sùúrù tí máa ń jẹ́ kéèyàn really really wà successful, ó ti díẹ̀dẹ̀ díẹ̀ ló kù lára oníkálukú. Hamad wá ń sọ pé bí ìyá ṣe máa ń fẹ́ràn èèyàn tó, kéèyàn wo ìyá rẹ̀ títí báyìí kó ní law khuyyirtu bayna muhasabatillah, tó bá ní kí n mú kan pé tó bá díjọ́ gbé alkiyama, gbogbo ìṣirò rẹ, gbogbo tó ṣe, Ọlọ́run ọba ní ó tú gbogbo iṣẹ́ ẹ̀wò tí ó wà ṣe sí rẹ̀. Wa muhasabati ummi, àbí Ọlọ́run ní bá dá sí ìtí ààrẹ bá ti sọ fọ́lọ́run náà ní ẹ ṣe fún. Àwọn tí ò mọ̀ Ọlọ́run sọ pé lakhtartu ummi, qala Hammad lakhtartu muhasabata Allah ala muhasabati ummi. Tọ́lọ́run ṣe ìṣirò mi máa mú lójú màmá mi lọ, li annahu arhamur rahimin. Tán bá gbé fún màmá mi, wọ́n padà fa iṣẹ́ mi jáde tí ó ní olórí ibú ni ọ ní olówó kò bá wa lónìí ni ó dẹ̀ mọ́ ka ilé ìfún ẹ̀dàkùn tó lọ lẹ́bàá fílẹ̀ wọ́n jù lẹ́rù. Wọ́n tún ṣe mi tí a lórí, ah, ẹ wo ọkọ̀ òfò ní ẹjọ́ ọwọ́ náà lọ. Gbogbo ẹ̀ náà lásán bẹ̀bẹ̀ sí látara yóò padà rí tí ó tó ní. Ṣe bí sọ̀hábí kan ló mú tí fi sahih, táwọn sàábí kan fẹ́ gbárata fọ́lọ́run, Umar bin Khattab radiyallahu anhu wọ́n gbárata fọ́lọ́run, wọ́n ní la'anaka Allah, ibi Ọlọ́run bá ọ, wallahi kathira ma yu'ta bihi illa sukran, wọ́n mú ọ débí ilé àfikò tí mo ti kí ló dé náà? Anábì ní la tu'in shaytana ala akhikum, ó tún máa rìn sùlọ́wọ́ lé lórí ni àdúrà ní kẹsì fún tí bá òórùn pa fẹ́ tara fọ́lọ́run ni. Alẹ́mi la tu'in shaytana ala, àdúrà ní kò ṣe fún ìgbò lọ́kàn tí wá wà rú báwọn nìṣẹ́. Àwọn tá fẹ́ wá discuss ọ̀rọ̀ rẹ̀ mọ́sáàsí ẹ̀wọ̀n kí lágbàjá kó sí kìnnì kan, àwọn sọ wípé já dúró dédé, àwọn ìmọ̀ fi yọ́yàn, wọ́n fi ká dúró dédé yọ́yàn, yọ ní mo mí ò kí sí yọ yọ̀yàn kan fi máa ṣe ẹ̀yẹ́ yàn. À fatazilla qadamu ba'da thubutiha lọ́lọ́wọ́ bá sọ. Fatazilla qadamu ba'da thubutiha, ẹsẹ̀ tó ti dúró tẹ́lẹ̀ dáadáa báyìí, Ọlọ́run ni a sì gbà, yóò sì bá rẹ̀ lẹ̀ pé èmi náà in tẹ́yàn rò pé èèyàn ò lè ṣe láyé, òun ni wọ́n palẹ̀ lórí. In tẹ́yàn lè rò fúnra rẹ̀ pé àà bó bá ṣe lè wù kó jẹ́ àà àti wá gbọ́, ẹ jẹ́ ká súnmọ́ ajú, ó ti ń súnmọ́ àwọn obìnrin lẹ́yìn mẹ́, ẹ jẹ́ ká lo gbogbo àyè náà, kí ló tà lò so that àwọn tó wà lẹ́yìn ọ̀rá ìsúnmọ́ tí inú mọ́ṣílì yóò bá ti gbà wá mọ́, bóyá mọ̀ lò tán nìyẹn o. Marhaban, barakallahu. Bayna muhasabati Allah, qala lakhtartu muhasabata Allah ala muhasabati ummi. Ma ní Ọlọ́run wọ́n ni kò sì dájọ́ mi, Ọlọ́run bá tó yẹ pé subhanallah, la ilaha illallah. Ọlọ́run kó ṣàánú wa. Kíyàn ṣáà gbìyànjú kó ṣáà máa jẹ́ kí iṣẹ́ rí kó tẹ̀lé ọ̀rọ̀ tí máa ń sọ. Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Al-Hasan al-Basri sọ wípé idha sami'tum qawlan hasana fa'aridu ala al-amal. Gbogbo àtẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tó dáa, ẹ fi wo iṣẹ́ wò, yá ṣe iṣẹ́ ń tẹ̀lé ọ̀rọ̀ yìí. Ó ní fa inna Allaha lam yada' qawlan illa ja'ala lahu dalilan fil amal. Kò sí ọ̀rọ̀ tó dá láyé àfi kọ́lọ̀ ń fi iṣẹ́ wọ́n padà fún yẹn pé ẹ wo iṣẹ́. Fa idha sami'tum qawlan hasanan faruwaydan bi sahibihi. Tí ẹ̀ka máa ń sọ̀rọ̀ tó dá pé ọ̀rọ̀ rẹ̀ sì wá dá olùgbọ́, faruwaydan bi sahibihi, ẹ̀rọ wà kẹ́fù díẹ̀ pé ẹjẹ́ àmọ́ iṣẹ́. Wa in fa in wafaqa al-qawlu 'amalan fa na'am fa ni'matul ayni fa akhihi fa akhihi wa ahbibhu. Tíṣẹ́ bá lè bá ọ̀rọ̀ ẹnu, fa akhihi, na'am, ni'matul ayni, masha Allah, iṣẹ́ ńlá, fa akhihi, ìyẹn ni kó mú lọ́rẹ̀ mọ́jẹ̀ nǹkan kan ó la ìwà àti ẹ̀, wa ahbibhu, fẹ́ràn rẹ̀, àwọn tó yẹ kó fẹ́ràn gangan yẹn. So bá náà ṣe ń bọ̀ wá síbí, àwọn míì náà ń lọ bò míì. Bẹ́yìn ṣe wà happy, inú tèmi náà dùn pé mo fẹ́ pàdé, inú tí náà dùn pé masha Allah, bẹ́ẹ̀ ustaz wà lè ní òun náà wà happy kó fẹ́ lọ pàdé nǹkan. Al-Imam Ibn Hazmi rahimahullah, wọ́n ní laysa bayna al-ma'siyati wat-ta'a, láàrin kí wọ́n tẹ̀ lọ́lọ́run àbí kó yapa rẹ̀, nǹkan kan náà ni máa tíyàn síbẹ̀, nàfàárò nafsi wa unsuha. Bayna ma'sihi nàfàárò nafsi wa unsuha. In tẹ́mi fẹ́ àti tí ò fẹ́, òun náà ni a fi ń ṣe dáadáa tí a ń ṣe dáadáa. Ẹlòmí aburú lẹ̀mí tí ẹwù lẹ̀fẹ́, so kò sí báyìí máa sọ aburú náà ní máa ṣe. Kò tí find solace, ẹni tí ó tí rí solace ní kí èèyàn máa ṣèrántí Ọlọ́run, ó lè fẹ́ ṣe kí èèyàn ṣèrántí Ọlọ́run, kò di kankan fún, yóò find it difficult ni. Irun gan máa ń sú irun, kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lè mọ Kùránì kà tó yóò ní à ẹ̀ńpẹ́ ẹ̀ńpẹ́ mọ́ júnà tẹ́nà sí ibó tiẹ̀ tó wá mọ́sálásí. Ọmọ kan wà tí jíìn ń dà láàmú ní ibì kan gbà ìgbà kan, ìkànnà rẹ̀ báyìí ó máa wá gún sọ́bọ́lọ̀ pẹ̀lú dọ̀tí. Àwọn ọ̀rẹ́ rẹ̀ sọ pé he always like to stay in dirty places. Ó pẹ́ kán tó mọ̀ pàǹjẹ̀rún tí ń dà láàmú. Now ọ̀gọ̀rọ̀ àwọn tó wà ní state bẹ́ẹ̀, mo ṣẹ́rí pònú ọ̀rọ̀ rẹ̀ ni o fún ìdí tó ìdí pàtàkì kan. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó wà ní state bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá ń ka Kùránì kò ní fẹ́ gbọ́, yóò ní ẹ jẹ́ ká gbọ́ nǹkan mi, ẹ jẹ́ gbọ́ nǹkan mi. Kò ní nǹkan tí ń dà láàmú tí fi ń gbọ́ báwọn. Ọlọ́run sọ pé innamal mu'minuna alladhina idha dhukira Allahu wajilat qulubuhum. Innamal mu'minuna alladhina idha dhukira Allahu wajilat qulubuhum. Ọlọ́run ní àwọn tí mọ́nì ń bẹ lọ́kàn wọn, fa amanna ta sọ́lẹ̀ kan wọn, idha dhukira Allahu, tó bá ilé dákọ̀ Ọlọ́run ọba, wajilat qulubuhum, ọkàn wọn mìíràn, alwajal yóò bá wọn. Wọ́n àti ma sọ nípa àwọn ìṣe Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀. Wa idha tuliyat alayhim ayatuhu zadatuhum imanan wa ala rabbihim yatawakkalun. Nǹkan méjì lẹ́rìí lára wọn. Wa idha tuliyat alayhim ayatuhu, tí wọ́n bá ti wá ń ka Ọlọ́run bá fún wọn, zadatuhum imana, ẹ bá rí pé ìmánì wọ́n máa ń lókè. Wa ala rabbihim yatawakkalun, wọ́n gbé ìgbára léèyàn wọn kúrò. Ẹ̀rìn pé ìgbára lọ́lọ́ wọn máa ń continue, Gbogbo nǹkan tán máa ń lé láyé wọn, wọ́n mọ̀ wípé tọ́lọ́run bá fún mi yóò jẹ́ tèmi, tí ò bá sì fún mi kò sí problem. A jẹ́ pé tó dáa jù ní ó fún mi ni. Wa ala rabbihim yatawakkalun. Kí lọ́lọ́run wà pé wọ́n? Ulaika alladhina yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun. Ṣùgbọ́n tẹ́ kọ́kọ́ rí ni pé ìrun rẹ̀ ó dá ọ. Yuqimuna as-salata, ẹ bá níbi ìrun dáadáa pé wa mimma razaqnahum yunfiqun. Kò sì ní ní lára láti ná nínú owó tí ẹ̀ náà sọ́nà tó dáa. Kí ló pè lẹ́yìn rẹ̀? Ulaika humul mu'minuna haqqan. Àwọn eléyìí ni mùmínì òdodo. Kí lẹ̀san wọn? Lahum maghfiratun min rabbihim. Lahum maghfiratun, lahum darajatun inda rabbihim wa maghfiratun wa rizqun karim. Lahum darajatun, àwọn tí ipò wọn ga. Ok, àwọn tí ipò wọn ga yìí, ẹni tí ò bá nígbàgbọ́, bóò ní ó sì gbà pé ipò kan ga tí ò lówó? Ẹ̀ka ní pé nísìn account balance kan mọ́ lọ sókè ní ó ní tonic, tonic. Ìdáhùn yẹn ń powó nísìn nìyẹn. Ẹni ẹjọ́ ẹ bá ń pọ tonic kan, ẹjọ́, ẹjọ́. Ìwọ tó ń tonic, ó ní owó ní tonic. Lọ́dọ̀ àwọn onígbàgbọ́, zadatum imana. Ọlọ́ni ìmánì wọn àlékún bá àwọn tí wọ́n máa ń wo Ànábì báyìí sallallahu alaihi wasallam ní a máa dúpẹ́ o, àdúpẹ́ táwọn ní tó gbà fún ọ ya Rasulullah. Ọlọ́run jẹ́ àwọn ọ̀rọ̀ Ànábì jẹ́ gbọ́dọ̀ al-qiyamah. So effort ta make láti wá sí bíbáyìí, effort tó yẹ pé Ọlọ́run bá à ń bẹ Ọlọ́run kọ́lọ́run máa ra láre fún wa ni. Ọlọ́run máa ra effort náà láre. Àwọn ọmọ ìyá wa kan wà ní hajj báyìí, sọ Alhamdulillah. Ẹ̀sìn làwọn ń ṣe yìí. Àwọn ọmọ ìyá, ẹni tí ó bá copy hajj ẹran dandan ni ó ṣe. Tó bá jẹ́ àwọn Christians and Jews ni wọ́n Ọlọ́run fún ní hajj báyìí, wọ́n fojú ara wọn bó. Ọlọ́run ní, am turiduna an tas'alu rasulakum kama su'ila Musa min qabl. Am turiduna an tas'alu rasulakum. Ṣé fẹ́ máa bá Nábì sọ̀rọ̀? Kama su'ila Musa min qabl. Gẹ́gẹ́ bí wọ́n ṣe bí, báwọn Banu Israel ṣe ń bi Musa ní foolish questions. Wa man yatabaddalil kufra bil imani faqad dalla sawa'a as-sabil. Ẹn tá fi mọ̀nà tán tó wá lóhun ṣe mọ́, Ọlọ́run ó ti ṣìnà gan. Wadda kathirun min ahlil kitabi law yaruddunakum min ba'di imanikum kuffaran hasada. Ó wu àwọn kèfèrí kó jẹ́ pé bá ṣe lọ hájì ń dùn wọn pé ẹ ti wà organized jù. Níta fi gbógun ti bídíà náà nìyẹn o. Níta fi gbógun ti bídíà náà nìyẹn o. Ẹ ti wà organized jù. Every part of the world, Chinese, Americans, Indians, English, Nigerians, Ghanaians, Ivorian, every part of the world. Every part, one thing, same thing. Nǹkan kan náà gbogbo wọn ṣe. Wọ́n sì dé báyìí, gbogbo ẹni tó bá ti pé hajj tamattu ní, òun náà gbé ihram. Ó lè lọ Madina, kìí ṣe dandan kó lọ bí. Òun náà padà sí Mọ́kà, yóò gbé ihram. Anywhere, mawakit, ibi tá gbà wọ Mọ́kà, Mọ́kà láti ṣe. Kò sí ṣe Ìbàdàn. Subhanallah. Subhanallah. Àbí ká dúpẹ́ fọ́lọ́run bọ̀. Ọlọ́run ní laqad manna Allahu ala al-mu'minina idh ba'atha fihim rasula. Ọlọ́run ní a àti ṣàánú yín gan, agbójíjẹ́ ní láàrin yín. Ajẹ́ máa wà bí ẹranko. Idh ba'atha fihim rasula. Òjíṣẹ́ kan sì dìde láàrin wọn.
Laqad manna Allahu 'ala al-mu'minin. Àánú Ọlọ́run lámàrí. Idh ba'atha fihim rasula yatlu 'alayhim ayatihi wa yuzakkihim wa yu'allimuhumul kitaba wal hikma. Ah. So, wọ́n débẹ̀ tán, gbogbo wọn náà wọ́n jọ ṣe tawaf. Bójú bíbò ṣe dáa tó tó pọ́nyàn lé tó, Ọlọ́run ó ti mọ́ wa lára. Àwọn tọ́lọ̀ ti ṣe ní ọ̀rùn fún kọ́lọ̀ kó ṣe ní ọ̀rùn fún àwọn obìnrin wa yòókù náà. Àwọn tọ́lọ̀ ti ṣe ní ọ̀rùn fún, ó ti mọ́ wa lára débi wípé, ah, ó ti di part of the dignity life. Ọlọ́run, shh, open it. Ó lẹ́fùmọ̀ pé sí ni kìí ṣe fẹ́nu, because ó ti fẹ́ dìfẹ́nu pé, ah, má jẹ́ ń ṣí, má jẹ́ ń ṣí. Wà á ṣí mi báyìí. Hi! Ó sì kéré nú èèyàn tẹ́wàá rí pé ìdọ̀tí kan wà wà lẹ́mìí rẹ̀ ìfẹ́ lọ́mọ ojú ọkùnrin tó ríro. Tó bá fẹ́ wọ haram Makki, Makka, mọ́ṣáláṣí, masjidu, ilé Ọlọ́run ọba, inna awwala baytin wudi'a linnas lallati bi Bakkata mubaraka. Ai! Tó máa ń pè ní báyìí, Allah, ó fẹ́ wọnú masjid kan báyìí, orí yẹn ọkọ̀ gbóná. Ìgbọ́dọ̀ sí ṣekúṣe bí o. Everybody ó kọ́kọ́ sit right. Ya, mashallah. Wọ́n mọ̀ pé ẹ̀sìn là ń ṣe yìí sẹ́. Wọ́n rí millions of people wọ́n ṣe tọ̀wáfù bí eṣinṣin. Àtolówó, àtàláìní, àtolóṣì, same level, same two pieces of cloth. Tadhkiratu lil maut. Tó rán wa létí pé two pieces of cloth yìí náà ò ní gbà jù bẹ́ẹ̀ lọ tó bá fẹ́ kú o. Gbogbo tó wù kó ní everybody, àfi tó bá nígbàgbọ́ ló kù. Everybody, you are coming there, two pieces. Ìkan by your waist, ìkan by your, no pants, no trust, no anything. Kò sí nǹkan kan fáwọn ọkùnrin. Ọ̀tọ̀ Ọlọ́run tó pọ́n obìnrin lédè wípé, ah, àlè ní kò ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n máa wo ń ta position ta fáwọn ọkùnrin yẹn sí, máa wo tá a bá tún pọ́n ẹ lé débi pé àfẹ́ kó bọ́ra lẹ̀ bí ìyàwó gbọ́dọ̀ bọ́ra lẹ̀ tó bá délé. Because tí ìbá ipọ́ lọ́n respect ara rẹ̀, kò bá ní kí wọ́n náà bọ́ra lẹ̀ ní. Ah, bọ́lọ́run pọ́n ara rẹ̀ rí púpọ̀. Ẹ wá wọ àwọn ọmọ eléyìí lójú títì. Ó mọ̀ bọ̀ gan kódà ní Hajj tó sì sọ fáwọn pé ká bọ̀. Àtẹ bá dé Muzdalifa, subhanallah. Because ẹ tẹ bá ń bọ̀ láti Arafa, ẹ lọ sùn Muzdalifa mọ́jú àbí kẹ́ tó padà sí Mọ̀nà. Muzdalifa yẹn, àwọn yóò kàn sùn bí abẹ́ bíríjì báyìí ní ilẹ̀ lẹ̀. Ẹ bá jí lóru báyìí, owó ẹlòmí ó ti sí kalẹ̀. Wọ́n sì pọ́n obìnrin lé wọn ní wọ́n fẹ́ kó wà ní condition yẹn. Wá sí fúnra rẹ̀ lókè odò. Ọlọ́mọ pọ́n obìnrin lé púpọ̀. Ó ní tí wọ́n bá fẹ́ rí ṣíìnì rẹ̀, ṣíìnì ẹ̀ yóò sanwó. Yóò lọ bá bàbá rẹ̀, yóò máa bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́ ẹ. Wọ́n ti gbà, ó tí gbà, ó tí accept proposal. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rò pé ṣe ká fún, ṣe ká mọ́ fún. Ìwọ ti wá lọ sọ̀rọ̀ ẹ̀dọ̀ ọmọ pí, ọmọ yúgọ́tì lókè odò. Wọ́n fi yúgọ́tì fọwọ́ gbé ẹlẹ́kẹ̀ẹ́. Yúgọ́tì. Má fojú wo ra rẹ̀ pé bóyá o kéré o, pé bóyá ìwọ you don't have kìnní kan. No, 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 no. Tó bá ti pọ́nra rẹ̀ lé, wọ́n mọ̀ wọ náà ni. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Tó bá ti pọ́nra rẹ̀ lé. Ó kàn rí pé the one natural beauty kó kàn jáde látara rẹ̀ ni. Tẹni tó ní ìmọ̀ ni ó máa wá. When you see a woman in hijab, what comes to your mind? Ó ti screen out àwọn èèyàn kan. Ó kéré tẹ́ bá rí èèyàn tó ní full hijab. Ó kéré kéèyàn kankan tó lọ bá, ó ní ìṣẹ̀lẹ̀ náà, ó kéré kó tó lọ bá pé he is asking her out. The first thing ni pé àwọn non-serious ones ti kọ́kọ́ jáde náà, ó ti mọ̀ pé, ah, no, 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 they can't come to you now. Tẹ́yìn kankan bá wá ṣe bíi pé ìpèrè wà lórí òun tó wá bá òun, á ṣẹ̀ tó wá rán ẹ létí pé, ah, didn't you see me? Are you blind? Are you, ẹ̀yin yóò kàn wọ́n béèrè question lọ tí ó sọ pé ẹ má bínú alájà. A rò pé ẹ̀yin náà yọ́ bẹ̀ lánàá.
Yóò yàn jẹ ní wá wo tọ́lọ́run ti kọ́kọ́ protect ẹ̀ náà. Amúgbó amúkíní kan wọ́n lè fọwọ́ gbé ẹ. Mo wà ní junction kéde omi ìjọ kan, mọ́ ń bọ̀, mo wà ní mọ́tò, obìnrin kan wá wọ ọ̀kadà, wà lórí ọ̀kadà, ọkùnrin kan wá fọwọ́ gbá báàkẹ̀ àwọn ọmọ ọlọ́kadà yẹn ni o, ní fi yẹyẹ ọlọ́kadà bọ̀ tẹ́yìn náà mọ̀ tí wọ́n kàtí mọ̀ sọ. Ó fọwọ́ gbá báàkẹ̀ báyìí, ó wá kọjá. Inú ti bí mi dé gọ́yà, fẹ́ jáde. But as I was about, ó ti ṣe mí lẹ́ẹ̀mejì báyẹn kí n ṣílẹ̀kùn ọ̀rọ̀ iná ìsọmọ ẹ̀yìn máa tí ìgbà ṣe fẹ́ defend it with my life. Kò sí nǹkan tí wọ́n lè ṣe, máa dẹ̀ fi no problem. Nǹkan kú ní àná mi sì máa rí èmi kan, bàbá èmi kan, ẹ̀gbọ́n ẹ̀, nǹkan kan láti fẹ́ sin lọ́wọ́. So mi bá park mọ́tò bẹ́ẹ̀, ṣe àwọn táyì tó bá tó park mọ́tò bẹ́ẹ̀, wọ́n lè wọnú mọ́tò rẹ̀ tó wọ́n lè ti èèyàn lè ti gbé pé òmú fóònù wọ́n mọ́tò gan. Well, you wouldn't mind because ó feel pé ọmọ yẹn worth jù bẹ́ẹ̀ lọ. Same body. Ṣé ọlọ́jà yẹn at the end of the day kan wá ní kí bọ̀bọ́ kan wá wá kọ́ àwọn ọmọ gbé lẹ́gẹ̀ẹ́ tó wá ní pẹ̀lẹ́ máa ìdíyà sẹ́pín ò pé mo kàn kú waste. Ọ̀nà tọ́lọ́run wá fún ènìyàn, Ọlọ́run sì sọ, kìí ṣe kó tó fi pamọ́ fún ẹ o gẹ́gẹ́ bí obìnrin o. Ọlọ́run sọ pé innama yuridu Allahu liyutahhirakum, ó ní anisa annabi, ẹ̀yin ìyàwó annabi, ẹ wá gbọ́, lastunna ka ahadin minan nisa'i in ittaqaytun, ẹ̀yin kan sóbìnrin lásán fún gbogbo ẹni tó bá ti bẹ̀rù Ọlọ́run. Tẹ́ ẹ bá ní bẹ̀rù Ọlọ́run, ẹ má fi ohùn yín cause a problem for anybody. Ẹ má mọ̀ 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 báyọ̀ sọ̀rọ̀ pé má destroy mind ẹ̀, because fayatma alladhi fi qalbihi marad. Àwọn kan wà Ọlọ́run ti ṣàánú wọn, bó ṣe ń sọ yẹn ó ti get pé á ejò ni ọmọ yìí, ẹni yìí èṣù ni, ó mọ̀ mọ̀ fẹ́ touch your mind ni, then go away from the person. Fayatma alladhi fi qalbihi marad. Báwọn kan wà wọn tí jìnnà tó bẹ́ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ náà ni, ó ṣẹ̀ ń bọ́ kúrò ní òròrí ẹ̀gàn tó ṣe ń struggle pẹ̀lú ẹ̀mí ẹ̀ lọ́wọ́ pé ah, ìwọ tún wá lọ sọ́rọ̀ nǹkan báyẹn. Wa qulna qawlan ma'rufa, tẹ́bà sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ straight. Ọlọ́run tó wá fi kún, waqarna fi buyutikunna wala tabarrajna tabarrujal jahiliyyatil ula. Waqarna fi buyutikunna, ẹgbẹ́lẹ́ yín. Waqarna fi buyutikunna, ẹgbẹ́lẹ́ yín o. Wala tabarrajna tabarrujal jahiliyyatil ula, ẹ má jáde bí tìgbà kan yẹn mọ́ nígbàtẹ́ tí wọ́n ṣe nulé. Wa aqimna s-salah, ẹ kọ́ ìrun kẹsì máa kí dáadáa. Wa atina zakah, ẹ̀yin náà lè lówó bí ẹ jogún ẹ̀, bóyá ọkọ yín fún yín, bí ẹ ṣiṣẹ́ náà ní tó wà pàmísìbò. Wa atina Allaha wa rasulahu, ẹ sì máa béèrè kí wọ́n máa ka àwọn òfin Ọlọ́run ọba fún yín nínú ilé náà, kẹ́lẹ́ bá máa tẹ̀lé àti tànábì Muhammad sallallahu alaihi wasallam. Kí ẹ̀kan máa jẹ́ kẹ́ má jẹ́ kí wọ́n tàn yín pé à wọ́n fà yín sẹ́yìn. Innama yuridu Allahu liyudhhiba an innama yuridu bikum àbí innama yuridu Allahu liyudhhiba ankum ar-rijza ahlal bayti wa yutahhirakum tathhira. Innama yuridu Allah, ìtọ́lọ́run bá fẹ́ ní ìfẹ́ jú pé Ọlọ́run sọ pé èmi ò in tí mo fẹ́ ṣe fún yín is just that ní ìfara ní. Ẹnìkan wọ́n ṣe news ní CNN, ó wá ní wọ́n fa àwọn obìnrin sẹ́yìn. Mùsùlùmí tó ka ilé ìkílẹ̀ ẹkó sọ fún ṣé wọ́n ni màá gbàgbọ́ àbọ̀ Ọlọ́run? Liyudhhiba ankum ar-rijza ahlal bayt, ní ìfẹ́ kí dọ̀tí kàkàkà yẹn, wa yutahhirakum tathhira, mo fẹ́ purifying. Ẹ wo how honorable ló máa jẹ́ fún obìnrin náà jọ náà.
Because tí bá fi lè jáde inú mọ́tò ìjọ náà, wọ́n rẹ̀ náà ọlọ́kadà yẹn pa ọ. Ọ̀gọ̀rọ̀ wọn mọ̀ mí, wọ́n sọ pé, "Ah, imam, kí ló ṣe?" Wà ní ọmọ òfò lọ́mọ yìí. Ó sì dá mi lójú pé màá rí èèyàn kan, méjì, mẹ́ta tí ó ní, "À, kí lẹ́ni ká ṣe?" Pé ẹyọ etí left yẹn. Jaza'an wifaqa. Ó ṣe bí mi tó mo fẹ́ ní ìpaná mọ́tò gẹ́gẹ́ lè mọ̀ pé ó wà yàní ẹ̀kan náà pé, ah, subhanallah. Kí ní sọmọ èèyàn tí í ṣe? Yudhhiba ankum ar-rijza ahlal bayti wa yutahhirakum tathhira. Lọ́nà fẹ́ purify wọn. So al-muhim, àwa yìí a ní dára wa bá ṣe jókòó yìí, a ní ká, I'll hand over like a chain to you. Ẹ̀yà and ẹ̀yà, a rí pé nǹkan kan ti bind wa papọ̀. Kí ni nǹkan náà? Iman. Iman. Ìgbàgbọ́ kan náà lájọ ní sọ́lọ́run. Ẹ̀fẹ́ kí nǹkan kan affect. As we make sacrifice towards what? Bó láṣẹ jẹ́ oríra àwọn fàdálì jẹ́nà. Láti kúrò ní school. Àwọn míì Ọlọ́run tó lè bá wa ṣe, wọ́n tó jẹ́ ọkọ̀ ọmọ papọ̀ gan nígbà. Wáyé pé lágbájá, mo lọ sí lecture níbi kan ní Èkó. Ìkan náà àwọn student wa ń bí tó ti kúrò níbi, àbí kí n mọ́ padà sí Ìlọrin. Mo padà sí Ìlọrin. Wà á rí àwọn èèyàn míì náà. Wọ́n fi dáṣe, ẹ̀sìn yóò ṣe dáṣe. Torí àwọn fi pa wá láṣẹ jama'a, salatul jama'a, salatul jama'a. Anything tẹ́ bá ní ẹmí sọ pé parí ẹ̀, mọ́sá fúnra yín mọ́sálásí. Qala Rasulullah, sawwu sufufakum fa inna taswiyata sufufi min iqamati salah. Make sure inna taswiyata sufuf, kẹfẹ̀ gbé ẹsẹ̀ kanra yín báyìí, min iqamati salah. Kí ló dé tán ṣe nídìí ẹ? Sọ́dà tó bá ń bínú sí, tó bá fẹ́ gbẹ́ kan wá ṣe rí pé ọmọ ìyá mi ni. Ànábì ní fala takhtalifu fatakhtalifa qulubukum. Ẹ má ṣe ẹsẹ̀ yẹ. Wa fi Sunan Ibn Majah qala la tadharu furujat li shaitan. Ẹ má jẹ́ kí shaitan ráyè kankan láàrin, ẹ má jẹ́ ráyè kankan. Furujat li shaitan. Yóò ní hadhu bayna al-manaqib wal aqdam. Ẹ jẹ́ kẹsẹ̀ yóò ṣe déédéé àti jìkáyín. Ẹ wo ní kálukú ṣe dúró. Ànábì wa lọ dúró sallallahu alaihi wa alihi wa sallam sí ẹ́jì sáfú, sọ́fù yẹn yóò lọ dúró ẹ̀jẹ̀, yóò wá wo àyà yẹn, sí àyà yẹn straight lọ, sí ẹsẹ̀ yẹn straight lọ. Ìrun tá a fẹ́ kí tí wọ́n wò báyẹn sallallahu alaihi wa sallam, bó ìrun wọn ṣe rí. Ṣé àgbẹ̀ yìí ó rí pé real business ní kíní o. Tánà bí bá tún wá rẹ́ nìkan tí kùnrin yóò síta díẹ̀, yóò ní kó ra padà sẹ́yìn díẹ̀, kó ra sẹ́yìn díẹ̀, títí títí tí yóò wá ṣe first, second, third, yóò wá tún ní kí Bilal kó tún kọ̀ tàbí Ali kó continue lọ gbogbo àwọn sáfù yòókù. Mélòó gbogbo mọ́sáàsì Ànábì jọ náà, jàmáà? Gbogbo mùsùlùmí sì nìyẹn. Mélòó gbogbo mọ́sáàsì? Ojú gbogbo ní compound tàwà yẹn. Gbogbo mùsùlùmí ayé. Yes, àwọn kan wà ní Kùbá, àwọn kan mélòó ló ń ka gbogbo wọn? Mélòó? Tàwọn sọ pé ní ìsìn nígbà tí wọ́n dé Mádínà, gbogbo mùsùlùmí ò ju 1,000 lọ. Bàbá mi dé Mádínà, gbogbo mùsùlùmí ayé, 1 billion lẹ́kàlẹ́ ní 1,000, but 1,000 yẹn ló ṣe táwà ń jẹ dọ́là. Because ìmánì ẹnìkan nu wọn ó ju 100 million lónìí aláìláìlá. Àwọn tó yẹ pé ńgbà tá fẹ́ gbogbo nǹkan tá fẹ́ gbà láyé wa, ẹ̀kẹ́ kọ́kọ́ consider ẹ̀sìn. Yá, kí ni yóò máa tapọ̀ ẹ̀sìn mi? Kí ni máa rí jẹ́? Àìkọ́ consider ẹ̀sìn. Ẹ wá máa gbọ́ àwọn ìbéèrè tẹ́lómi bá pè yín lórí fóònù tó fẹ́ béèrè béèrè, àwọn fàtáwá tí ń béèrè fún. Yóò ní, azumi ń sin fẹ́, Ustaz, ìrámúlára sà. Ẹwà ti gbọ́ báyìí sọ pé, western ilé ni Ọlọ́run ṣàánú mi. Ìrámúlára sà. Azumi lásán ẹ̀sìn ká ń pè yàn ṣe mistake gba owó lápò. Kò ṣe mistake gba, kò yé mi o. Òun tẹ àkáǹtì, òun tẹ owó, wọ́n ṣe 10,000 naira and pay 10,000 naira, ọ̀hún gbọ́, ó sì tẹ́ wọ́n, kìí ṣe stage kan. Àbí 10,000 naira and borrow 10,000 naira, ó sì ó tán oníyẹ̀sẹ̀ sí gbówó lápò. Sọ pé yẹ kí n kà kọ́tù fóònù wọn lẹ́nu ni. Àmọ́ kí má tún ran èṣù lọ́wọ́ lé olórí lásán ní kí n sì fi ń gbọ́ o. Tí ètò sọ fún ọ pé èṣù ti mú ọ, nǹkan fẹ́ ran èṣù lọ́wọ́ lásán ni. Sáàjẹ́ ń gbọ́ nǹkan advice ẹ̀. Tẹ́lẹ̀ bá sọ lélẹ̀ rẹ̀ wá ní àfà ẹ̀ ti sẹ́ lọ, èyí náà mọ̀ pé ṣàbòsí wá ní lọ́rùn àpá. Náà kò ṣàwọn wa. So essence jíjókòó wa àti wíwá wa, it's just for that. So lẹ́ni àní kàtíra rárá tọ̀, a stop ń sí, a sì ṣe question and answer. Láti ọ̀la, ọ̀la ní 29 tàbí kìíní 28, alẹ́ ìbáyìí 29, Sunday 29 àbí of Dhul-Qa'dah. Àwọn oṣù yìí wọ́n lágbọ́dọ̀ ṣàbòsí síra wa. Láti ọ̀la lọ, tó bá tó ti wá di ọ̀la ọ̀túnla báyìí Monday, tán bá ilé rí oṣù, ó ti di the best 10 days nínú ọdún. Yàtọ̀ sí pé àlè ṣàbòsí ara wọn bẹ̀, wọ́n tún wá ní pé al-amalu salihu fihinna ahabbu ila Allah. Kódà ó dájú àyàmù Ramadan. Pé kò sí ẹnì kankan tí ó rí iṣẹ́ rí ṣe níbi wọ́n tó wá bí Ànábì pé wala al-jihadu fi sabilillah, wala al-jihadu ma fihinna ahabbu ila Allah min ayyamil ashr. Ó lè mú Ọlọ́run ọba tó tún fi búra pé wal fajr wa layalin ashr wash-shaf'i wal watr. Wọ́n ni hadhihi al-ayyam ayyamul fadila. Ẹmọ́ ò lè dàmú. Ṣé wọ́n ẹni tó máa ṣe ta ó wà ń ta? Aha. À ń gbọ́ra wa báyìí tẹ́lẹ̀ náà. Ayyamul fadila. Àwọn ọjọ́ ńlá ni wọ́n. So ẹ jẹ́ ká gbìyànjú. Bá ṣe mọ́, ìjá gbìyànjú ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ní nǹkan kan tá fi àwọn ọjọ́ yẹn sùn. Bóyá èèyàn ka Kùránì ní o, bóyá ká ṣáà ní nǹkan kan tá fi sùn nínú ìjọsìn pé ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá ẹ̀, mo fẹ́ ṣe nǹkan fọ́lọ́run, mo fẹ́ rí pé mo rí kẹ̀kẹ́ ṣe. Just choose nínú àwọn ìbàdàt, bóyá náfìlà ni, bóyá nǹkan ṣáà choose pé ó sì wà consistent ọjọ́ mẹ́wàá yóò parí. Kì í ṣe dandan ní káwa mọ̀, a sì lè mọ̀ náà is not a problem, torí pé ṣíṣe ń gbà mí ó lè jẹ́ pé ẹ fẹ́ fi pè wá pé kẹ́lómìnà lè join ya ṣe nǹkan kan, wọ́n jẹ́ kọjọ́ ìlọ lásán, because Ọlọ́run ó wà happy. Yóò rí àwọn èèyàn tí ó lọ sí hajj, yóò wá sọ fún àwọn màláíkà pé àwọn tẹ́ni mọ́dà àwọn eré, àwọn ni wọn ò wọṣọ, ni wọn ò ṣe nǹkan kan yìí, ẹ̀rí nǹkan kan, wọn ò tún ní gé ìkaná, wọn ò ní gérun torí tèmi Ọlọ́run. Wọn nígbàgbọ́ sí tí wọn ò tí ì rálì jẹ́nà ni wọ́n ti ń ṣe báyìí, tí má fún wọn lálì jẹ́nà nǹkan tán bá dẹ̀ ṣe àlìjẹ́nà wò wálẹ̀ kan, ha jàmáà, èyàn rẹ̀rin tí ó fi kú nù. Tó bá fẹ́ parí ìkànnì yóò tó wọ́n pé èyí ló padà dí pé kí ló dé pé lára àlìjẹ́nà ni pé ó mọ̀ kan tí mo sọ. Ànábì sọ pé sallallahu alaihi wasallam, wọ́n fà àlìjẹ́nà hàn mí báyìí. Sallallahu alaihi wasallam. Ó lóun fẹ́ já èso kan bẹ̀, èso olùjára. Tọ́lọ́n bá gbà mí láyè kí n já ni, la akaltumuha ma bakiyati dunya. Báwọn yẹn bá lọ hájí, wọn bá mọ́ ní ẹbá náà gébọ̀ bẹ́ẹ̀, kò ní tán. Kò ní tán. Arúgbẹ́ tọ́lọ́run ṣe wá lónígbàgbọ́. Ọlọ́run sọ pé ya'addu zalimun, àwọn alábòsí, ala yadayhi, yóò jẹ ọwọ́ rẹ̀ báyìí ní ẹgbẹ́ ìdàlùkẹ́ àwọn.
Ya laytani, yóò ní ó mọ̀ sí fún mi o, kò sí padà mọ́ o, kò sí padà mọ́. Ọlọ́run kò ṣàánú ọ̀rọ̀. So ẹjá béèrè, so ẹjá prepare. Then mo fẹ́ correct wa o, ẹ má jẹ́ gbé lọ́kàn pé èèyàn máa lọ hajj ní wá ti wá kọ́lé, wá ti wá rí iṣẹ́ wa lọ hajj. Hajj ṣe báyà o, òpó Islam ni àwọn gbogbo ẹ̀ tó bá ti ní ìkápá ni ò ṣe ìkápá yẹn, tó bá ti ní health tó sì ní ìsìn ayé ti dáyé visa, o lè ní àwọn sharp tó wà fi lọ tó hajj and come back, kó mọ́ bá ìjọsìn rẹ lọ. Yẹn ti pé àmọ́ ti kọ́lé, so alájí àríbi dé sí nonsense ló jẹ́ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni ẹran ọdún, gbogbo àwa tí mo rí pàwátá la ní la lè pa ẹran ọdún. If we take it serious, owó tó fi ra fóònù yẹn lè pa ẹran náà. Bí a ní ustaz, Samsung money S25, ta S25 rẹ̀ èló ni? Lọ ra S2, S2, wá ra ẹran fún Allah. Tó bá ti wá rà tán, wá sọ fún Ọlọ́run pé kó tó dọdún tí bọ̀, mo fẹ́ S27. Ṣó wà 26 láti wáyé àbí? Sọ fún Allah pé 27 mo fẹ́, because yóò ti di 27 gbà náà. Nǹkan méjì lọ́lọ́run ṣe fún ẹ. Yóò kọ́kọ́ sọ ẹ̀mí rẹ̀ pé torí tọ́lọ́run bá ti fẹ́ fún ọ lórí kan, yóò ṣàjẹ́ jẹ́ àbí? Yóò kọ́kọ́ sọ ẹ̀mí rẹ̀ náà. Sọ pé ó ti insure life ẹ̀ bẹ́ẹ̀, life insurance kan nìyẹn. Kí lẹ́lẹ́kejì, yóò wá fún ẹni tó jù bẹ́ẹ̀ lọ, yóò tún wá fún ọ, kò wá ní kò sí ní ṣẹ̀ṣẹ̀ ta fóònù next year behavior. Ìgbà náà ni wọ́n náà wá rí pé ah, tó wáyé pé ká invest báyìí là ń rí báyìí, mo tó tẹ̀lé náà, mo fẹ́ fi rà fún dádì mi. So gbogbo àì náà la lè pẹran. Ẹjọ́ ẹ má gbé lọ́kàn yìí pé à wọ́n ní mi ò tí wọlé yá. Ẹ láwọn kéde jẹ́ irú ọ̀rọ̀ jagunjaku báyìí. Ṣé ẹ ti gbọ́ rí náà? Yóò lọ ìwọlé yá, ọmọ gagbọ̀lọ̀tọ̀ báyìí, wọ́n ní kì í wọlé yá. Irú nonsense ò ní gbogbo ayé láti wọlé yá. Inú bá fún ẹni wọ́n wà ní yunifásitì ò ti wọlé yá, because kò láìpẹ́ kí ẹ má ti bàlágà kó fún yunifásitì, àbí? So the next one ni pé kò kàn ní kápá, kó lágbára ọ̀tán. Àwọn tẹ̀lé ká máa lo excuse pé tó wà lọ́kàn wa tàbá take it serious. Àwọn èèyàn ń pẹran tí wọ́n pé àwa better wọn financially, economic wise, wọ́n sì máa pẹran. But wọ́n ti rí ní pẹ̀lú àánú Ọlọ́run bá máa mínú pẹran fọ́lọ́run. Ọlọ́run ṣe ní ọ̀run fún wa. Pàlọ́ ní question? Ẹ̀yẹ́ ká náwó ká lè kàwá kalẹ̀ o. One, two, three. Lọ́dọ̀ àwọn sisters. Four, five. Oya, one. Alaikum salam. Wọ́n ní ẹn tó ṣe wàsíyà kalẹ̀ pé tó ń bá kú, ibi báyìí ní kẹ́ sinmi sí. Ibi tó wá náwọ́ sí yẹn bí inú ilé, bí compound ni. Àwa sì mọ̀ pé yóò kó ìnira báwọn tí ń gbélé, àbí? Pé torí pé Annabi sallallahu alaihi wa sallama ó ní ká má sọ ilé wa di tẹ́. Ǹjẹ́ ìyàwó wá gbọ́ lẹ́yìn ọdún kejì bí àbí tó jọmọ́ bẹ́ẹ̀, ọkọ rẹ̀ kú, ṣó lè change ẹgbẹ́ ahẹ́? Lóòótọ́ wàsíyà yẹn, Ọlọ́run sọ pé faman baddalahu ba'da ma sami'ahu fa innama ismuhu ala alladhina yubaddiluna. Ẹn tó bá ilé yí tí wọ́n bá kọ́kọ́ lẹ̀ padà lẹ́yìn ìgbà tó gbọ́ tán, lẹ́yìn ìgbà tó kú lọ tán, fa inna ismuhu ala alladhina yubaddiluna, èyí ń gba ẹ̀ṣẹ̀ tó tóbi.
But àwọn wàsíyà kan wà táà ní ṣe tẹ̀mfíìzù.